Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé.
Iṣẹ́ lóògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́ ń yá létò, ṣọwọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Gédéǹgbé àwo wọn nílé mo dá dúró, mo tún ti dé. Dòdò ń dá wà á, èèyàn wọn nílé dáwàdáwà, Dókítà Ọlámídé tún ti bọ̀. Olúwa mi tó ní gbogbo ayé, ìwọ ni mò ń ké sí. Èdùmàrè dá Jèhófà tó ní ká sùn láyọ̀ ká jí síre, èmi mà tún ti dé sórí ètò lónìí kẹ́. Ẹ má fojo wójò, ẹ má fòjò wójò, ó ń jó mi lẹ́nu kan kì í lè panu dé mọ́. Dókítà Ọlámídé, yes, mo tún ti gorí ètò. Orímọládé ló nìkàrẹ́ ẹ kí lẹ pé Babalọ́lá báyìí náà ló ní kejì ara kejì, Adébóyè ló ní Redemption Camp, Kúmúyì ló ní Deeper Life, wàláì tàláì súnmọ́bì láìlà síláwà, Ọ̀ṣọ́fà ló ní Celestial. Ọlọ́run mi, ìwọ ló ní mí ńgbà tó jẹ́ wípé Ìkirè ló ní dòdò dúdú, òkè tó yí bàràpá ká ńlá fi ń pè é nílùú òkè. Bẹ́ẹ̀ bá wò ó dáadáa, ẹ rí i wípé Ìdèrè náà ló láyé lógún, àwọn Tápà ló ní mágùn tí ò lóǹkà tí ò sì jọra wọn. Dókítà Ọlámídé, mo wò ṣùnṣùnṣùn, mo lọ́lọ́run ọba mi ló ní mí sẹ́ ń gbò jẹ́ wípé iná wẹ́rẹ́wẹ́rẹ́ ló ní jẹ́ ó pẹ́ kó tó jiná. Yẹ́s, tètè débẹ̀ báyìí náà ló nìkanjú. Èmi sì ti máa ń jẹ́ kó yé eyín wípé ó ń jó mi lẹ́nu kan kì í lè panú dé mọ́. Dókítà Ọlámídé, ooo, àlọ́ lọ́wọ́n ọba mi ni mo fẹ́ kìsẹ́ adánáyáni tí ò ní jẹ́ kí náà wò ó kú, oh God of mercy, apagun pọ̀tẹ̀ tí ò ní jẹ́ kọ́tẹ̀ ògbórí láìfà àbàdà, Ọlọ́run ọba mi ní jẹ́ bẹ́ẹ̀. Kòkó tí ń bẹ lọ́wọ́ àgbẹ̀ tí í sọ ọ́ dọlọ́lá ọlọ́là lẹ́ò ọba mi àláwòrábí, ìwọ yìí kan náà lórógùn tí ń bẹ lọ́wọ́ ròmàlà ròmàlà tí ò ní yóò dí kókó, ìwọ lọmọ rí odó tí ń bẹ lórí ìyẹ́ ẹ̀ tí ó máa wo yán báyìí pé nìkan ni àní ò sí kókó nínú rẹ̀ sẹ́. Àwọn kan wò sùnsùnsùn, wọ́n ní kágbàdo tó dáyé nǹkan kan ládìyẹ ń jẹ. Mo ní ẹ tú dànù, ọ̀rọ̀ ọ̀rọ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Kọ́lọ́wọ́ tó dádìyẹ rárá ló ti dáhùn tí ó máa jẹ. Àgbàdo ló kọ́kọ́ dáyé kádìyẹ tó dáyé, ẹ mọ̀tàn ní. Dókítà Ọlámídé, wọ́n ní pẹ́pẹ́pẹ́ báyìí náà ní í ṣòwò nílé arọ́, títẹ̀ títẹ̀ báyìí náà là tẹ́lẹsẹ̀ ẹ́ tẹ̀nà. Adíá fún Dókítà Ọlámídé tí ó gorí ètò tí ó wàá ṣe bẹ́ẹ̀ tí ó máa kí Ọlọ́run ọba mi. Mo ní bó bá ṣe bíi tèmi ni, èmi á kì í ní méje, mẹ́jọ, mẹ́sàn-án, mẹ́wàá, 11 nígbà tí ò jọra wọn. Ẹ pè é lọ́ba mi àláwùrà bí òun ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ pè é ní atókú má lè kú, Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Atógbó má lè gbó, òun ní jẹ́ bẹ́ẹ̀. Àtóṣá má lè ṣá, Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Àtórọ̀ lóyè má lè rọ̀ lóyè, Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Àtófúnni má fún èèyàn ní nǹkan, Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Àtógbà nǹkan lọ́wọ́ èèyàn má gbà, Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Àtóbárìn má tó bá sọ̀rọ̀, Ọlọ́run ọba mi ni. Àtókẹ́ tí ò sẹ́ni tó lè kẹ́ àfi tí ọba kẹ́yàn, Ọlọ́run náà lẹ̀ ń pè. Àtóyìn tí ò sẹ́ni tó lè yìn tán, kábíyèsí rẹ̀ Ọlọ́run ọba mi Èdùmàrè.
Tó ṣe tẹ́nìkan ò lè sọ pé mò ń ṣe Ọlọ́run ọba mi Èdùmàrè ooo, àtòsìn tí ọ̀sẹ́ni tí ó sìn ín tán láì fá àbàdà ńlẹ́ ọba mi àláwòrán ń gbà wọ́n wò ó sùnsùnsùn. Àwọn kan ní Ọlọ́run tẹ́ ń wò yìí, wọ́n ní à òun lára bàtà ríbi tí mo lẹ́ẹ̀mọ́ tán ni, bẹ́ẹ̀ bá tún pè é lárìbìtì rábàtà òun ní í jẹ́ bẹ́ẹ̀. Àyàbàyàbà, Ọlọ́run tí ń bẹ lánàá, tí ń bẹ lónìí, tí ó tún máa wà títí ayé ẹ̀ nípẹ̀kun ìkọ́ni Ọlọ́run ọba mi tí ó fà kọ́rọ́kọ́ nǹkan tí wọn ò bí ń tọ̀hún dá pé kó sọ pé òun ò ní í já wálẹ̀. Oh God of mercy, ẹ wò ó, Ọlọ́run ọba mi ní jẹ́ lọ wò ó wá tí ó ṣáájú ẹni mú nǹkan ọ̀hún délé. Òkè àní bẹ́ẹ̀ bá wá wò ó ṣùnṣùnṣùn, wọ́n lòun lọ bá ní lálejò wá ń tọ́ nílé ọ̀jẹ̀ yẹ́sìkẹ́ ọ̀dá ẹ̀sìn kọ̀ lẹ́sìn. Ọlọ́run ọba mi Èdùmàrè nù, ọ̀dà ilẹ̀ kò gbélé ayé, ọ̀dà afẹ́fẹ́ kò fẹ́ símù, ọ̀dà oúnjẹ kò jẹ́ wàláì, ó dọ́kùnrin àtobìnrin kí wọ́n lè máa ṣọkọ àtaya lórí ara wọn, kò níyàwó wàláì tàláì, ọ̀dà nìkan tí ó bẹ́ nìkan tí ó bẹ́ nìkan, bẹ́ẹ̀ kò sẹ́ni tó bí Ọlọ́run ọba mi Èdùmàrè. Ẹ bá ń kì í, ẹ bá ń yìn, ẹ bá ń sà, ẹ bá ń gbé ẹ bá mi yẹ̀ ẹ́ wò. Ọlọ́run ọba mi Èdùmàrè táwọn mùsùlùmí wò sùnsùnsùn wọn ní wàláì tàláì, Ọlọ́run ọba mi tóbi. Oh God of mercy, Ọlọ́run ọba tó dá tàbátì àdá tí tàbátì àdá ò ní nípa lórí ẹ̀, ayayayayayayaya, òun ló dọ́fọ̀ tí babaláwo òun oníṣègùn kan ò ní fọfọ̀ ṣe léṣe. Wàláì, ó dá Psalm 35, Olúwa gbógun ti àwọn tí ń gbógun tì mí nínú Bíbélì. Wàláì tàláì, kò sẹ́ni tó lè gbógun tọlọ́run ọba mi Èdùmàrè. Ẹ jọ̀ọ́, Ọlọ́run nígbà tí èsè yẹn lẹ́ ọba mi àláwòrán bí bá a bá ti dé báyìí, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé kò sí nǹkan míì lórí ètò Ṣọ́wọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé tó fi dàbí ẹni wípé ètò yìí náà ní bàbá ètò ní fáwọn ètò tó kù rèé lórí tẹlifíṣàn gbà tá a sí lórí rédíò. Rédíò ló ti máa sọ̀rọ̀ tó gbé kọ́sọ̀ sókè, tó gbé wálẹ̀, tó mọ̀ mi tán. Wàláì tàláì, béèyàn bá dán wò yọ mọ̀ wípé kinní kan ju kinní kan lọ, láì wòwe láì wo nǹkan kan. Ọpọlọ mi kọ́, Ọlọ́run ọba ni ó fọ́ lọ́pọlọ lọ́pọlọ, bẹ́ẹ̀ kò ní lọ́pọlọ. Ọlọ́run ọba mi náà ló jẹ́ kọ́pọlọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa wò wípé mo lọ́pọlọ lọ́pọ̀lọpọ̀ ju àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń gbé ọpọlọ wọn kalẹ̀ torí kọ́pọlọ wọn bá lè kọjá àtọ̀pọ̀lọ́ tí ń fò bẹ́ńṣú bẹ́ńṣú pé òun fẹ́ ṣe bẹ́ẹ̀, òun fẹ́ mú mi tán. Ayayayayaya, káyéèsí rẹ̀ ọba mi àláwòrán bí èmi á máa jẹ́ kó yé eyín pọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀ kọ́lọ́run ọba mi lódìídì fọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkí ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pèrèpèrè káfàtà ní ti lé toko. Dókítà Ọlámídé, yẹ́s, àrẹ̀mọ Jésù o, ààrẹ mẹ̀kúnnù mò ń dáhùn oníjọba ọ̀fìjọba kingdom, ẹ má pè mí pa, dákun jẹ́ káwọn bàbá àti màmá wọlé ní kíápà kẹ́sì mọ̀ wípé a tún ti bọ́ sórí ètò náà lẹ́yìn ìgbà wọn. Ṣé mọ̀ pé àwọn àgbààgbà làáyé ó síwájú, báwọn àgbààgbà bá ti wá síwájú báyìí, àwọn ọmọ kéékèèké a máa wá tẹ̀lé wọn. Báwọn àgbàlagbà bá ti ṣe tiwọn tán, ń wà síbà lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá àti gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń ṣe bẹ́ẹ̀ tí ń bẹ níkànnì àti lórílẹ̀‐èdè ayé yìí. Bàbá àtìyá, ẹ dákun, ẹ káwọn aráalé.
Ẹlẹ́wọ̀n ṣàánú rẹ̀ ni ṣé rí táwọn èèyàn mọ̀ ní pé gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ ààyè ẹlẹ́yìn tó jẹ́ kára wáyé kọ́mẹ̀wé látinú gíròkó sẹ́rọ̀ kò yí sí àní kò yí sí àdáadáa kọ́ lẹ́wọ̀n ṣàánú.
Ẹ màmá, kò yí ṣíà, ẹ sọ kò yí ṣíà ní Yorùbá.
Ẹnì kan rọrùn kò rọrùn rárá. Bílíbù bá fẹ́ sọ pé kò rọrùn, wọ́n pè kó yìí ṣíà. Nígbà tí ó sì ní yìí ṣíà fún gbogbo rẹ̀ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó lè máa yí tébù tí àní òní yìí ẹlẹ́bẹ̀wọ̀n ṣìkú kalẹ̀. Ọkọ mi fẹ́ bí o.
Ẹlẹ́rìn ṣàánú bá lóyún ṣé àfún lórílẹ̀‐èdè tá a wà yìí kò yí ṣe àfẹ́ nìkan kún kẹlẹ́rìn ṣàánú wa ni. Ẹ sì rí bí tá a wà yìí, mo ti gbàgbó lọ fọ́pọ̀lọpọ̀ àwọn tí mo wá gbàgbó mi fún gbogbo wọn pátápátá náà ni ẹ mọ̀ pé bàbá bóun láti sọ̀rọ̀ orílẹ̀-èdè yìí sí mi ní ẹlẹ́wọ̀n ṣàánú ni ẹ̀kúnlé ẹlẹ́mẹ̀wọ̀n sì kú kalẹ̀.
Mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ní ọ̀dùn, mo ní kìíní, mo gba ski yaski miski yaski yagba yaski, entertaining, refreshing and tantalizing. Onílé eléyìí ẹkú ilé dádì ní kíni ọmọ yìí náà lógo. Ọlọ́run Ọlọ́run á sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lónìí, díẹ̀ náà láàárín sọ ń bẹ̀, àmọ́ nínú díẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀jẹ̀ fáwọn tí ń wò wá nílé. Samuel Olúbáyọ̀ Ọlámídé Arámidé Àtàndá, ọmọ Mr Ògúnlékè Àdìgún, ojúlówó ọmọ ìyẹ́lẹ́ja tó dolóògbé nígboro Olúdèrè níjọ́sí, ọmọ ayélogún mọ́túndé, ọmọ òkè dèrè lọ́gbọ̀n, ọmọ àyíkúgbà yìí ọ̀gbọ́n, ọmọ ayé gidigidi ká tí òde ọmọ bóun rókè dèrè kọ́ ọmọ pẹ̀ gbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi mọ̀lẹ́ ọbọ̀ mọ́ lọ̀ tán kí n tó lọ lókè dèrè. Wọ́n nítorí kíni? Ó nítorí kọ́lọ́lọ́mọba pọ̀lọ́mọ́ ọmọ lọ́lọ́ báyìí náà ló lọ̀ sán alágbàlọ̀ ńlọ́lọ́ òpómúlérò máa jẹ́ àlẹ́ kan yẹ́nbi lólú ọmọ ibi ń pẹyọ máa rọ̀ ní kúdìdì máa yàrá ní òkú ń kò yóò sinmi ogun lọ, ọmọ ogun bọ̀ wájú, ogun bọ̀ yẹ́rìn. Àtàndá Olúbáyọ̀, mo yà fẹsẹ̀ fẹ́ ogun kẹ kí n wà láàrin ogun ẹwẹ́ sọ́ra yín. Lóko gbogbo àwọn tí ń bẹ níkànnì, látòrí ọ̀gá wa pátápátá tó fi dórí gbogbo àṣẹ́ẹ̀dì pátápátá, gbogbo yín pátápátá mú kí o. Mo sì ṣe bà lọ́wọ́ gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tí sọ̀rọ̀ sọ̀rọ̀ ń sọ, ṣùgbọ́n tó jẹ́ wípé kò sí bí ó ti ṣẹlẹ̀, wọn ò ní ṣe kínni, wọn ò ní rí wa mú láì fà àbàdà. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn tí ń pè mí lọ́tún, pè mí lọ́sìn, Alhaji Sheriff ire gbogbo. Ọlọ́run ọba mi Èdùmàrè ò ní pa náà fẹ́ tí ń bẹ láàrin èmi àti yín ò lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè. Ọ̀gbẹ́ni Gabriel Adéríbigbé, wòlíì Ọlọ́run àtàtà bomi orin, lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè, ìbànújẹ́ ò ní dé bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan. Hajj Àfàyè Gbàmí Àgbáyé, thank you very much for loving Dókítà Ọlámídé. Gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, látòrí kábíyèsí olórí àwọn ọba nípínlẹ̀ Niger tó fi dórí àwọn tí wọ́n máa ń pe Dókítà Ọlámídé Abdulrasaq láti ìpínlẹ̀ Niger, gbogbo ẹ̀yin àgbààgbà wọ̀nyí, Pastor Israel, gbogbo yín àlè mọ́ dákọ̀ tá bá a bá ní adákọ̀ tán, ètò ọba parí, àbàtà pé à ń lọ ilé wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Yorùbá, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Ìgbò, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Haúsá àti ẹ̀yà gbogbo tẹ́ ń wo ètò Dókítà Ọlámídé, ẹ̀yin tẹ́ ẹ sí lórílẹ̀‐èdè Nàìjíríà kọ́, láti orílẹ̀‐èdè Benin Republic tó fi dé orílẹ̀‐èdè Togo, orílẹ̀‐èdè Burkina Faso, orílẹ̀‐èdè Niger, tó fi dé Amẹ́ríkà, tó fi dé Baghdad, tó fi dé orílẹ̀‐èdè Egypt, gbogbo yín lẹ̀ ń bẹ̀ ń bẹ̀ lẹ́sìn tí torí Dókítà Ọlámídé. Kódà àwọn tí orílẹ̀‐èdè Algeria wọ́n tún pè wọlé, wọ́n ní Dókítà Ọlámídé, à ń retí yín lórí ètò. Múlẹ̀ ṣeun, adúpẹ́dúpẹ́. Orí ọ̀fẹ́ mọ kúkú rí gbàǹgbà tí ẹ̀ ṣe wípé àmọ́ ṣèjà wọn kan lọ. Ọlọ́wọ́n ọba mi Èdùmàrè ní láti ń sọ tí sì yé eyín kéékèèké báyìí, ẹ mọ̀ wípé ṣé Ọlọ́run kì í ṣe iṣẹ́ ẹ̀yìn. Ẹ wá jẹ́ àṣe é báyìí nítorí àkókò wa. Dókítà Ọlámídé, ẹnìkan ní ó gbẹ́lùkú ní ọ̀rọ̀ mi ni a kọ́ra wa lẹ́kọ̀ọ́ lónìí. Ó ṣeé ṣe kálejò wa kọ́ pẹ́ díẹ̀ kí wọ́n tó dé, torí wọ́n ní ẹ̀tìmọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ń bẹ nínú súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ báyìí. Ẹ̀ńgbẹ̀ ni ọba gbọ́kọ̀ rẹ̀ lọ́wọ́ tí ń bẹ nínú súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀, kí wàá lẹni tí ọ̀gbọ́kọ̀ lọ́wọ́ wá sí láì lórílẹ̀-èdè Nàìjíríà. Kọ́lẹ́wọ̀n ẹ́sítàkùn kọ́ ṣàánú wa. Àmọ́ ẹgbẹ́ ní dókè lọ́n bá padà dé abala a bídí Olódùmarè náà là á ṣe bẹ́ẹ̀ táwọ̀ lórúkọ Gerard, òun ní ń pò ó pọ̀, tí ń gbé sọ́tún, tí ń gbé sósì, òun àtẹ̀mí náà ní wà láìtàláì ìbànújẹ́ òní ń débẹ̀ nìkan ọ̀kan yín. Bẹ́ẹ̀ sì rèé, àǹtí Mariam ń bẹ́lẹ̀ agodo yàn yín. Ẹ jẹ́ ń dókè lọ́hùn, mo ń lọ, mo ń bọ̀, n ò tí ì dé.
Lórí Ṣọwọ́ Yálà wa, Démọ́lá mi Suzy ọmọ yóyó yóyó, ṣọwọ́ yá, óyá o, ṣọwọ́ yá, jẹ́ kọ́mọ̀ Dókítà Ọlámídé.
Ṣọwọ́yá.
Ó pọ̀.
Ṣọwọ́yá.
Ta ló sọ pé kò pọ̀ kẹ́?
Ṣọwọ́yá.
OPYM. Ó pọ̀ yamayama.
Ṣọwọ́yá.
Ṣọwọ́ yá.
Ní skunkẹ́lẹ́ tótótó ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Show limits.
Ìṣẹ̀lẹ̀ rúlé dòdò tó lè gbé nìlọ. Onígbòǹgbò lẹ́tùtù ọlọ́run ni. Ẹni tó kọ sọ́rọ̀ rẹ̀ wọ́n sọ́kò jẹ́ lọ. Kábí àlùbáríkà sínú ẹ̀mí aláwọ̀. Ìṣẹ̀lẹ̀ rúlé dòdò tó lè gbé nìlọ. Tó lè gbé nìlọ. Onígbòǹgbò lẹ́tùtù ọwọ́ ọlọ́run ni. Ẹni tó kọ sọ́rọ̀ rẹ̀ wọ́n sọ́kò jẹ́ lọ. Sọ́kò jẹ́ lọ. Àlùbáríkà sínú ẹ̀mí.
Ó pọ̀ yamayama, ó pọ̀. Má sọ fún yín pé mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ní họ́ọ̀dù, mo ní kìmí, mo gba ski yaski miski yaski yagba yaski, entertaining, refreshing and tantalizing. Má fọ ọmọ ìyá mi, ohun rèé, ohun rèé. Káyọ̀ ṣàánú Dókítà Ọlámídé. A tún ti wá balagbé yẹ̀wò náà ni. Ẹ wò ó, ẹ kọ́kọ́ di wípé ń jẹ́ kẹ́ ẹ rí ojú tó máa ń sọ wípé èèyàn wọnú agbami òkun lọ, òdìdí lọ gbé olúwẹ̀rí wá, ha yàbàyàbàyàbàyàbà. Ọlọ́run ọba ni kì í ṣèèyàn. Àmọ́ kó tó di wípé wọ́n fojú àlejò mi hàn lónìí, ẹ jẹ́ ń kọ́ wa ní nǹkan kan. Àwọn eléyìí tá a ti kọ́ tẹ́lẹ̀, ẹ jẹ́ sáré yànnà náà láàrin ìṣẹ́jú àáyá. Lẹ́yìn ìgbà wọn káfẹ́yọ kan lè ká wá ṣẹ̀ṣẹ̀ wá ṣe kíni o, kémi àtàlejò mi ọ wá nà ń bẹ́ẹ̀ ká nà lọ́lọ́ganran, kẹ́ ẹ mọ̀ pé nítòótọ́ nǹkan gbé nǹkan hánu, pẹ́pẹ́ yóò pọ̀n mọ́ alárè ó jàgbá. Ẹ mọ̀ pé mo ṣe kíni. Tí Yorùbá bá ní kí ló kọ̀ míì tí à ń pe májèlé, mo sọ fún yín pé ìwọ, ìwọ náà ni Yorùbá tún máa ń pè é. Kí mo pè é? Tamasa májèlé ló jẹ́. Bí wọn bá fẹ́ pè ní májèlé, tí wọ́n bá fẹ́ dà á pè, wọ́n á ní ó jẹ́wọ́. Wọ́n á ní mo fi inú wénú, mo jẹ́wọ́. Ṣé ẹ rántí? Àwọn obìnrin ní ẹ máa sọ ọ́ jù ẹni ṣé mo fi inú wénú, òun ló jẹ́ ń jẹ́wọ́. Ìwọ wo ló jẹ yẹn? Ké ó ṣe kí ni o, ó finú wénú, ó jẹ májèlé, ó jẹ pọ́sì, wọ́n ṣe é láì dáa. Number 2, ẹlẹ́ẹ̀kejì, Yorùbá bá pòwe kan, wá ní tèwe tàgbà ní sápẹ́ wòlíìlì. Ẹ parí ẹ̀ ẹ́, tèwe tàgbà ní sápẹ́ wòlíìlì, tẹrú tọmọ ní sápẹ́ wòyán níbo. Ẹ pàtẹ́wọ́ fẹ́mi náà nulẹ̀. Tèwe tàgbà ní sápẹ́ wòlíìlì, tẹrú tọmọ ní sápẹ́ wòyán níbo. Ẹ jẹ́ bọ́sẹ́lẹ̀ kẹta, number 3. Ẹ parí òwe yìí sà, ẹ parí òwe yìí mà. Ká délé ọba ká létí ró. Kílẹ̀ pé ẹ fẹ́ jó? Ká délé ọba ká létí ró. Yóò bá parí òwe yẹn pé kò ní ká ṣe kí ni o, ká gbayì lójú ọba. Ká délé ọba létí ró kò ní ká gbayì lójú ọba. Ẹlẹ́ẹ̀kẹrin, number 4 nù. Ẹ parí òwe yìí. Àjákù adé kì í ṣẹgbẹ́ dash. Àjákù adé kì í ṣẹgbẹ́ dash. Wọ́n máa ń fi òwe yìí, wọ́n máa ń fi fọpọ̀ ní máa pọ́ ẹni tó bá lárífín nílẹ̀ Yorùbá. Wọ́n ní àjákù adé màní kì í máa ṣẹgbẹ́ fìlà oní 40 fìlà onídẹ̀. Ìtumọ̀ rẹ̀ ni pé wò ó kàn rí bẹ́ẹ̀ ni, 13 ò tó bẹ́ẹ̀. Pàápàá jùlọ bí wọ́n bá ń bẹ nídìí ayò nígbà náà lọ́hùn, ó jẹ́ kínní, ó jẹ́ kejì, ẹni ẹ̀ má máa fojú di Dókítà Ọlámídé. Àdákù adé Dókítà Ọlámídé kì í máa ṣẹgbẹ́ 40 fìlà onídẹ̀ rẹ̀. Ẹ jẹ́ bọ́ síbi ẹlẹ́ẹ̀karùn-ún. Nínú nǹkan Yorùbá, kí ni Yorùbá ń pè 600? Kí ni ìyàtọ̀ láàrin 600 àti 500? 500 ní 500, 600 ní 600. Kí n mo pè é sà? 600. Bí wọ́n bá sọ pé 620, ìyẹn ni pé 620. Kí mo pè é? 620, 620. Ẹ wò ó, àlejò mi ti ń bẹ lé. Wọ́n gbìyànjú. Mo sọ fún yín lẹ́ẹ̀kan pé wọ́n ń bẹ nínú súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ọlọ́run ọba ló kúkú ṣe Nàìjíríà bẹ́ẹ̀. Kó síbi tá a sàlọ̀ ní kíni, bá a lọ òkun, bá a lọ ọ̀sà, á padà wálé, á wà tún lè wá sí náà ni. Ọlọ́run ọba ló pé ó rí bẹ́ẹ̀. Àmọ́ wọ́n gbìyànjú. Ẹ wà bá mi pàtẹ́wọ́ fún ẹ ń bá ti pè, ẹ máa bá ń gbàdúrà fún wọn, torí kí èèyàn tó lè fi ètò sọ́kàn débi yẹn fi sọ́kàn dé, ẹ mọ̀ pé nǹkan ńlá ni. Tẹ́wọ́n pé mọ́lẹ́jọ́ lórí àgọ́lọ́ mọ́lẹ́jọ́ lórí, tẹ́wọ́n ń ta òkòtó báyìí, ẹ rántí òkòtó? Ẹ̀yin ọmọ kékeré ń ṣe yín. Ẹ bá mi kí àwọn aráalé, àlejò mi.
Mo kí gbogbo ẹ̀yin ará ilé, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá ní òkè òkun ní Nàìjíríà ní.
Bẹ́ẹ̀ ni.
A kí yín o.
Ẹ ṣeun, ẹ bá ń dákọ.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salam wa rahmatulahi ta'ala wa barakatu. Ó pọ̀ lẹ́ẹ̀mí ẹ̀pẹ́. Ẹ bá ń dákọ yín fáwọn aráalé kí wọ́n mọ̀ pé yín ni.
Orúkọ mi ni Modúpẹ́ Yusuf Olókòtó.
Olókòtó.
Wọ́n tún pè mí ní Òkòtó Ànábì.
Òkòtó Ànábì. Ńgbà mo tiẹ̀ gbé Òkòtó Ànábì sórí orí fọ́nrán ayélujára, wọ́n ní ha Sókòtó Ànábì yẹn rí òun ló fẹ́ gbé ọmọdé àwọn ọmọ náà nìkan ló wọ́n ṣàánú mi. Mo kàn wọnú, mo wọnú yànyàn jípọ́wú gbogbo ẹ̀ lọ. Ẹ fẹ́ mọ̀ bọ̀ wá kọ́ ló wọ́n ṣàánú. Òkòtó Ànábì, Olókòtó, ẹ jẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀. Ọmọ ìlú bo ni yín?
Ọmọ ìlú Ìlọrin ni mí.
Ìlọrin Àfọ̀njá, ẹnu dùjú yọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ka fanti àkíyàmọ̀ pé Ìlọrin ni ẹ̀ka bí ẹ ṣe máa kà ní Ìlọrin.
Alhamdulillahi Rabbil alamin. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin.
Àmín. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ẹ kà bíi tìlọrin lóòótọ́. Ẹ wá jẹ́ àṣẹ báyìí. Nílọrin wọ́n máa ń gbọ́ lọ́wọ́n ọba tóbi dáadáa. Ẹ bá ń gbọ́ lọ́wọ́n ọba tóbi bí ọmọ Ìlọrin.
Allahu Akbar.
Ẹ bá ń gbọ́ lọ́wọ́n ọba tóbi dáadáa.
Allahu Akbar.
Ẹ wá ṣe bí àwọn ìmáàmù, àwọn ànábì Ọlọ́run tí ń bẹ nílọrin, ẹ gbọ́ lọ́wọ́n ọba tóbi dáadáa.
Allahu Akbar.
Àdúkẹ́, àdúkẹ́, àdúkẹ́. Ẹ ọdẹ ẹ̀yà ṣe báyìí. Ṣé bàbá àti màmá lọmọ Ìlọrin, àbí bàbá nìkan, àbí ìyá nìkan?
Ẹ bàbá mi ọmọ Ìlọrin, ìyá mi náà ọmọ Ìlọrin.
Àdúpẹ́, àdúpẹ́. Ìlú kéwù gan-an ńlẹ̀ tí wá. Ọ̀dà Olókòtó, bó o ní orúkọ Olókòtó ṣe á jẹ́, àbí ṣé ó kọ bàbá yín nù nàbó kọ ìyá yín nù?
Ó kọ agboolé wa ni.
Nílọrin.
Nílọrin.
Wọ́n máa pè ní Olókòtó àbí?
Káà ni.
Káà.
Ọmọ ìta mẹ́rin ni mí.
Tọ̀.
Nílọrin.
Yes sir. So ibẹ̀ ni wọ́n
Káà baálẹ̀. Olókòtó.
Olókòtó ní wọ́n ń pè ní Olókòtó, àmọ́ ní ìsìn ẹ wá dòkòtó Ànábì.
Òkòtó Ànábì.
Ẹ mọ jójó gan nu o.
Bàjẹ́ bàjẹ́.
Yẹ́yẹ́yẹ́yẹ́yẹ́, ẹ má tiẹ̀ mórí kọ bẹ́ẹ̀ ṣe mórí kọ ọ̀hún, ẹ kò gbọ́dọ̀ má mọ̀ jójó. Ọ̀dẹ̀ ẹ fi orin, ẹ fi káwọn èèyàn káàbọ̀. Ẹ lò kán náà àwọn orin yín, ẹ fi káwọn èèyàn pé ẹ ti dé, ẹ jẹ́ wọ́n mọ̀ pé yìí ni. Ẹ yọ eléyìí tó bá ti wù yín nínú orin yín, ẹ lu eléyìí tó bá ti wù yín kẹ́ ẹ fi káwọn èèyàn.
Ibi tá ń lọ jìnnà máa rántí. Lọ mú sùúrù ọ̀kọ̀ọ̀kan ló wà o. Kódà bíbí tí yóò yà sí pọ̀ o. Má sọ̀rọ̀ tinú òní pẹ́ débẹ̀ o.
Allahu Akbar. Ibi tó ń lọ jìnnà
máa rántí. Lọ mú sùúrù ọ̀kọ̀ọ̀kan ló wà o.
Sà.
Kódà bíbí tí yóò yà sí pọ̀ o. Má sọ̀rọ̀ tinú òní pẹ́ débẹ̀ o.
Wàláhì tààrà, ẹ wá mìíràn Òkòtó Ànábì, ohun yìí ṣé èmi tí èrò pé ńgbà mọ́ kọ́kọ́ gbọ́ pé bóyá wọ́n fa ìtúnù, wọ́n ti túnù ẹ tún nǹkan kan náà lẹ́tún ń kọ yìí, bóun lóhun yìí ṣe dé báyìí, ohun yìí ṣé èsì pé ẹ ti mu tí à mu tí à mu tí à báyìí. Ọ̀dà ẹ̀yà rẹ̀ ń wò lẹ́bẹ̀rẹ̀ orin kíkọ gan-an.
Ẹ̀dẹ́ ò ní gbà pé gbà kan ni. Orin kíkọ mi, mo ti máa ń kọ ọ́ láti kékeré ni, but mi ò lọ́nà rẹ̀ rárá pé màá fi ṣiṣẹ́ sí.
Láti ìgbà kékeré lẹ ti ń kọrin. Ẹ lọ lé kéwú?
Bẹ́ẹ̀ ni, mo lọ lè kẹ́. Kódà mò ń ṣe wàsífà, but ìgbà tó kàn di bí that minute, mo kàn kúrò bí gbogbo ẹ̀, màá ń bá bí ó ṣe dá káàkiri.
Ọ̀dà, ṣé ẹni iṣẹ́ ẹ̀mí yàtọ̀ sí iṣẹ́ orin ni?
Yes, mo níṣẹ́.
Iṣẹ́ wo lẹ́ ń ṣe?
Iṣẹ́ tí mo kọ́ gan ó pọ̀.
Ẹ má bínú, ẹ kọ́ṣẹ́?
Mo kọ́ṣẹ́.
Ẹ jẹ́ àkọ́kọ́, iṣẹ́ wa àkọ́kọ́.
Mo kọ́ auxiliary nurse.
Ẹ má bínú, àwọn tí ń gábẹ́rẹ́?
Yes.
Ẹ sì fírì?
Pẹ̀lú ògo Ọlọ́run, mo ní certificate.
Ẹni sàbùkẹ́?
Bẹ́ẹ̀ni.
Iyọ̀jà. Ọ̀dà, ewúrẹ́ tó kọ́?
Ìgbà tí mo wá parí ìyẹn, mi ò tètè rí ṣọ́ọ̀bù àbí nǹkan, so mo wá fẹ́ mọ jòkó sílé, mo wá lọ kọ́ catering.
Àwọn tí wọ́n mọ́ sáàfù lágbo kọ́nù tí wọ́n dáná?
Yes.
Àwọn olópò.
Iṣẹ́ tí mo wá kọ́ nù catering yẹn, ó fẹ́ tó bíi five.
Ẹ má bínú o, eléyìí tẹ́ tó kọ́ nínú Ó tún tó bíi márùn.
catering yẹn. Yes.
Ẹ yànnà náà, ẹ jẹ́ gbọ́.
Mo kọ́ bọ́n ṣe ń dáná.
Ó dé ní.
Mo kọ́ cake.
Ó di méjì.
Bọ́n ṣe ń ránṣọ.
Ó di mẹ́ta.
Bọ́n ṣe ń di irun.
Ẹ má bínú o, ẹ kọ́ bí wọ́n ṣe rán sọ?
Yes.
Ẹ lè rán sọ bẹ́ẹ̀ ṣe wà yìí?
Mo lè ràn, but nínú àwọn iṣẹ́ tí mo kọ́, àwọn iṣẹ́ tí mo lọ ní dìmídìmí tí mo tó wà ní important jù fún mi níbẹ̀ náà ní catering tí mo mú àti cake.
Àti kéèkì.
Yes.
Ẹ bí bàbá wa fẹ́ sọjọ́ ìbí ní ìsìn, ẹ lè ṣe kéèkì?
Mo lè ṣe aṣọ white tẹ̀wọ̀ yìí, mo lè sọ di black, mo lè sọ di blue.
tí ó wà Ẹ bóyá kẹ́ ẹ jẹ́ kó wà wọ́n ẹ tẹ̀. Ọ̀dà Òkòtó Ànábì, ẹ wá kọ́ gbogbo iṣẹ́ lẹ́yìn ìyẹn o, ẹ tún kọ́ mi.
Kò jù bẹ́ẹ̀ náà lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ má wà bínú lọ́wọ́ báyìí, yàtọ̀ síṣẹ́ orin, ká tó gbéṣẹ́ orin yẹ̀wò, ṣó níṣẹ́ míì tẹ́ ń ṣe yàtọ̀ síṣẹ́ orin kíkọ?
Yes.
Èwo lẹ̀ ń ṣe mọ́ àwọn iṣẹ́ tẹ́ ẹ kọ́ ìyàtọ̀ síṣẹ́ orin kíkọ?
Èyí tí mo rí i pé ó tún wọlé jù, torí tí èèyàn bá ti tún wà nù sí orin, kò ń sáyè lọ much mọ́. So mo wá ní kéèyàn mọ̀ mọ̀ jòkó lásán. Mo kàn án bíi event place, bíi ìyàwó, ọmọ kíkó, sábàkà night, bíi àmàlà rírò, bíi gbẹ̀gìrì àtàmàlà. Mò ń ṣe yẹn lọ́wọ́ báyìí.
Ẹ má bínú. Ah, Olúwa ó sì ń ṣe mímí kó lọ́ọ́ rẹ̀ mọ́ jẹun kọ́ lọ́wọ́ ṣàánú. Ọ̀dà Òkòtó Ànábì, ìgbà wo lẹ wá bẹ̀rẹ̀ ṣe orin ní sàn án? Torí àti kékeré lẹ ti ń kọrin, ìgbà wo lẹ wá mú ní bàádà pé mo fẹ́ forin jẹun, àbí bóyá tẹ̀tì ẹ̀ bẹ̀rẹ̀ pé ẹ jẹ́ àmọ́ akọrin báyìí?
Ìgbà tí mo mú un ní bàtà báyìí, láti tó bíi 10 years.
Ọdún 10?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ìmọ̀ lẹ ti bẹ̀rẹ̀, torí ọmọ Ìlọrin lẹ pera yín, kí lẹ wá bó lẹ ṣe d'Àbújá?
Iṣẹ́ orí rán mi náà ló gbé ọmọ d'Àbújá.
Bíi bò, ọdún wo lẹ d'Àbújá? Ìrìn wo, bó lẹ ṣe rìn kọ́lọ́kọ́lọ́ kọ́lọ́kọ́lọ́ tó fi wá di pé Àbújá lẹ wá jókòó sí?
Ọlọ́run náà ló ti wá d'Àbújá. Àròkàn a ti ń ṣe ìsẹ̀mí wa lọ nílùú Ìlọrin tán bí wá sí. Even mo ní ṣọ́ọ̀bù ní Ìlọrin ní chemist. But orí ló gbé wa d'Àbújá.
Ṣé Àbújá lẹ wá lọ́kọ sí báyìí?
Ẹ, Àbújá ni mo lọ́kọ sí.
Ẹ pọ̀pọ̀ olókùn gbogbo yín wá sàbújá kẹlẹ́wọ̀ ṣáà obìnrin kẹlẹ́wọ̀ ṣáà ọ̀dà yóò tó ẹ̀ track mélòó tàbí album mélòó tí Olókòtó ti ṣe?
Ní bákà ní méní méjì. Mo ti ṣe Àlùbáríkà.
Òde ní.
Àánú.
Òdì méjì.
Àwọn kan sì tún.
Wọ́n tún ń bọ̀ wá.
Yes.
Nínú àlùbáríkà yẹn, mo rí ohun tẹ́ ẹ fi ṣọwọ́ sí mi pé òbí rere ń bẹ ń bẹ. Òbí rere lẹ sún lẹ gbé síwájú báyìí, ẹ̀yin wá ń bẹ lẹ́yìn òbí rere, ẹ wá ṣe bí ẹni pé ẹ fẹ́ rọ̀ mọ́ báyìí. Ẹ bóò ló ti ṣe ẹ mọ̀ òbí rere ni, àbí bóò lẹ ṣe rìn tó fi jẹ́ pé ẹ̀yin méjèèjì lẹ wá wà ní àlùbáríkà?
Ah, òdèrè. Aminatu òdèrè. Màmá Awalu òde. Màmá Habibu òde. Alálùbáríkà, mo kí ẹ kí ẹ. Alájà Aminatu òdèrè. Àjàó òbí rere. Ìyá dáadáa ni, alálùbáríkà ni.
Alálùbáríkà, ìyá dáadáa ni.
Wàláhì, alálùbáríkà ni.
Wọ́n tún fi wà láìsí.
Ẹni tó bá bá dòwò pọ̀ kò ní regret.
Ẹ̀yin ti bá a dòwò pọ̀.
Bá dòwò pọ̀.
Ọ̀dà nínú àlùbáríkà tẹ́ ẹ ṣe yìí, òbí rere ṣe ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn náà ṣe ń bẹ̀.
Òun náà ṣe ń bẹ̀. Ọ̀dà ẹ̀jẹ̀ àṣẹ báyìí nínú àlùbáríkà yẹn, ṣé ẹ lè yàtọ̀ sí eléyìí tẹ́ ẹ fún wa tán ní ìsìn, ṣé ó ní agbọ̀n bòmíì tẹ́ ẹ tún lè rántí nínú àwọn orin tẹ́ ẹ kọ nínú àlùbáríkà wọn?
Ẹ jẹ́ níbi èmi ní kí la lè fi wá oore tí ó já jẹ́ǹjẹ́ tán oore, sówó ní tàbí mímọ́ là ń fi wá lùbáríkà. Alájà òbí rere wa ní owó lè ra ohun tá ń pè ní àlùbáríkà, ìwà la ó fi wá ká tó bẹ̀rẹ̀ ọ̀hún pé kò bùn ní lálùbáríkà o. Ẹni tó bá nílò lórí àjẹǹjẹ tán.
Ẹ wo, ó yùn mí, ó yùn wọ́n mi, kí ló yùn wọ́n? Wọ́n ní ètò Dókítà Lámìdé ṣọwọ́ ya kó bẹ́ẹ̀. Ẹ má bínú, alájà òbí rere, àwọn ni ó gbé verse 2, ẹ̀yin gbé verse 1. Wọ́n yẹ̀ pé wọ́n tiẹ̀ sọ pé òbí rere òun gan wà ní Àbújá yìí ní kò pẹ́ kò pẹ́ yìí.
Wọ́n sì tún ń bọ̀ wá.
Ó ń bọ̀ wá. Wọ́n yẹ̀ bẹ́ẹ̀ gan ní ọjọ́ Àbámẹ́ta yìí. Ẹ ṣúgà já, ẹ má worry.
Iyọ̀ dùn.
Ọ̀dà ṣúgà àtijọ́ ayọ̀ ti dùn. Ẹ àwa àti ntàṣeré bí ẹ bá ti dàbújá, àtẹ̀yìn o àtòbírere o, àwa gbé iṣẹ́ bẹ̀ẹ̀bẹ̀ báyìí.
Àjọ wa fi ọ̀rọ̀ wá yín lẹ́nu pé bóò ló ti jẹ́ gan-an. Ọ̀dà ẹ jẹ́ àtẹ̀wájú. Látìgbà tẹ́ ẹ ti wá bẹ̀rẹ̀ ṣe orin, ǹjẹ́ ó ní àwọn àkókò kan tó lọ jáde, àbí bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ bó ṣe ń dùn bọ̀ náà ló ṣe dùn débi tó dé, àbó láwọn àkókò kan tó yẹ pé àṣìṣe orin yìí le báyìí, àbí bóyá ó láwọn ìdojúkọ kan tẹ́ ẹ dojúkọ?
Challenges ó pọ̀ gan-an.
Ẹ jẹ́ á wò ó.
Kò sí sọ tán. Kò sí sọ tán.
Ẹ bẹ̀rẹ̀ níbì kan, ẹ kàn sọ díẹ̀ kékeré fún wa.
Àmọ́ iṣẹ́ orin, iṣẹ́ tó lágbára ni. Ẹni tí ò bá ní alátìlẹyìn kò lè mẹ́mìí pé òun ó kọrin rárá rárá. Ifo tọ́lọ́run bá yàn án, torí Ọlọ́run ló sọ wípé màá kọ orin, mi ò tiẹ̀ mẹ́mìí pé kọ rárá rárá. Ọlọ́run kàn gbé mi dìde pé kọ ni. Àmọ́ téèyàn bá ní ẹni téèyàn ń wò lẹ́yìn, èèyàn ò lè tètè lọ níbi iṣẹ́ orin. Kọ́lọ́run fèèyàn rí tiwa.
Àmín, àmín, àmín. Ọ̀dà ǹjọ́ wá láwọn nǹkan tó mú dùnnú fún yín tó fi jẹ́ ẹ tẹ̀wájú nínú orin kíkọ, bóyá tó múnú yín dùn tó wá jẹ́ kẹ́ ẹ tẹ̀wájú nínú orin kíkọ láti
Ah, n tí mo lè sọ pé múnú mi dùn tó pọ̀ gan-an iná làwọn aṣíwájú wa, àwọn tán wà wájú tán ti ga, tọ́lọ́run ti gbé ga, Ọlọ́run ò sì ní jẹ́ wọn ó wálẹ̀ láéláé.
Allahumma àmín, Allahumma àmín.
Àwọn tán wà wájú wa, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà, wọ́n try gan. Àwọn náà fẹ́ kí àwọn tí ń bọ̀ lẹ́yìn káwọn náà dìde ká dàbí àwọn.
Ọ̀dà, irú àwọn tẹ́ ẹ sọ, ǹjẹ́ ẹ ní àwọn tẹ́ ẹ fi ṣe tẹ́ ẹ ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe tó lóyìnbó pè ní role model nínú wọn? Ṣé ẹ lè dákọ bíi méjì àbí mẹ́ta ní àwọn tẹ́ ẹ ń wò gẹ́gẹ́ bí role model tẹ́ ẹ wò kí wọ́n dà
Ah, àkọ́kọ́ iná ni Alhaja Aminat Ajao Òbírere.
Òdì ní.
Màmá Hawalu. Ẹlẹ́ẹ̀kejì, innovator Èrè Àsálátù, ọmọ wọn nísẹ́yìn.
Ìsẹ́yìn ọ̀rọ̀ ọmọ ẹgbẹ́ bí mo kọ́. Ṣé ẹ mèrè àsálátù náà àbí?
Dáadáa, èèyàn ni.
Èèyàn ní.
Wàláhì.
Ìyún Abdul Kabir.
Kabir. Aláyàndé.
Aláyàndé.
Àrẹ̀mú.
Àrẹ̀mú. Ẹ mọ̀ dáadáa.
Ọ̀gá dáadáa ni.
Allahu Akbar, ó di méjì. Ẹ̀tún lẹ́nu.
Àmírù Azan olóríire.
Ẹ̀tún Àmírù Azan olóríire náà. Àbí ẹ kàn ṣáà gbọ́ orúkọ tí wọ́n
Èmi àti Àmírù náà ti ṣiṣẹ́ àjọṣe àánú.
Àwọn ẹlẹ́jọ́ ṣàánú.
Yes.
Àánú.
Àánú rẹ̀ tó kàńkà mo béèrè fún láyé. Torí àánú rẹ̀ Ọlọ́run òun mà lọ́gá oore. Máa wọ láìsí mi fojú pàṣìṣe mi rẹ̀.
Àmín, àmín.
Tó bá bẹ̀ṣẹ̀ mi wò ó ní fàánú gbé mi ró.
No, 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 irú wa tí ẹ̀ lélẹ̀ ìjẹ́bi tó jẹ́ pé kìkì ẹ̀sẹ̀ ni. Ẹ wò ó, kó tó di pàtẹ́ wájú, àwọn èèyàn fẹ́ mọ̀ pé wọlé, àmọ́ mo fẹ́ béèrè béèrè yìí lọ́wọ́ yín wípé yàtọ̀ sílùú Àbújá, ǹjọ́ níbò míì tẹ́ tún lè kọrin bí wọ́n bá pè yín, tó nílùú míì, àbí kò síbi tí wọ́n pè yín sí tẹ́ ẹ̀ lè lọ kọrin?
Kò síbi tí mi ò lè lọ lágbára Ọlọ́run àtàtìlẹ́yìn àná Muhammad.
Allahu Akbar, Allahu Akbar. Gbogbo ibi tí wọ́n bá sà ti pè yín sí, ẹ̀ ń lọ ni.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run. Lọ́ba tán, kò sí wàhálà, ṣúgà ti jẹ́ ẹ̀wọ̀ ẹjẹ́ dókè lọ́ba wa padà dé náà. Ẹ rí wípé àwọn tí Òkòtó Ànábì ń dákọ̀ yìí, àwọn ṣàǹkọ̀jà irú Alhaji kílẹ̀ pé ó kọ wa Abdulkabiru Aláyọ̀dé, irú Alhaji báyìí ní ìsìn ní ọba tí ń wọ̀ ọ́n pé ah, wọ ọmọ dókítà Ọlámídé, ó sàtún kó mi síta bí ọmọ ọjọ́ 8.
Aláyọ̀dé.
Èmi náà kọ́ lọ́wọ́ ọba ni. Ẹjẹ́ dókè lọ́ba bá wa padà dé, àwa tẹ̀ wájú, ẹ mọ̀ pé wọlé nítorí máa fi ọ̀rọ̀ wá ta ni Òkòtó Ànábì, a máa fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò kẹ́yìn náà lè mọ̀ pé ní tòótọ́ wọ́n sì ṣe bẹ́ẹ̀, wọ́n ó tún sọ àwọn nǹkan kan tẹ́ ẹ̀ mọ̀ tí mo fẹ́ béèrè lọ́wọ́ wọn lónìí. Mo ń lọ, mo ń bọ̀, n ò tí ì dé.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin, mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Wòlíì àgbà ló ń Ẹ ó yá.
Wòlíì, gbọ́ mi. Wọ́n pè mí bọ̀ mi ìgbé pè.
Ó bẹ̀tà ò má gbé pé torí pé ọ̀dọ̀ àwọn wòlíì ló wà, ẹ̀mí ajẹ́ máa tẹríba fẹ́mi.
Wòlíì, ẹ gbọ́, wọ́n yàn mí bọ̀ mi gbọ́ àmì òróró tó yàn mí dáadáa.
Ó bẹ́tà ẹni tó fẹ́ yàn yín, bóyá kó jẹ́ kẹ́ ẹ lọ máa yan àgbàdo.
Tó ẹ pẹ̀ kàn fẹ́ yan yíyan yẹn, ẹ lọ máa yan àgbàdo.
Wòlíì.
Àbí ẹ máa yan ẹja.
Ẹja.
Ẹ yan ẹja.
Ẹja tó fi kú ni mi ìfẹ́ yan ẹja mọ́.
Ẹ yan àgbàdo nígbà yẹn. Ẹ̀yin èèyàn mi, orúkọ tèmi ni Ayọ̀ Ajíwọlé Wòlíì Àgbà. Mo ń fàsìkò yìí sọ fún yín wípé a tún máa pàdé láyọ̀ àtàlàáfíà lórúkọ Olúwa. Thank you so much for loving us. I love you too.
Ṣọwọ́.
Ẹ wọ, ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn. Báyìí báyìí, ẹ ti láǹfààní láti máa pè wọlé. Ẹ bá wá fẹ́ pè wọlé, ẹ má gbàgbé nọ́mbà tẹ́ pè wọlé sí ní bẹ lójú ìwòran yín o. Ẹ wá dákun, mo fi Ọlọ́run Ọlọ́run, mo fi Ànábì Muhammad sallallahu alaihi wasallam, mo fi bẹ̀ yín. Tẹ́ ẹ bá ti pè wọlé, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀. Ẹ kò sẹ́ni tí wọ́n sọ pé ẹ mọ́ jẹ̀bùn. Ẹ bẹ́ẹ̀ bá ti gba ìbéèrè, kẹ́ ẹ jẹ̀bùn, kẹ́ ẹ sì ṣe bẹ́ẹ̀, kẹ́ ẹ jẹ́ àjọ sọ̀rọ̀ ní tùbínùbí. Ẹ má máa gbọ́ ti orí fóònù tán, kẹ́ ẹ tún máa gbọ́ ti eléyìí tí ó ń sọ̀rọ̀ yìí móhùnmáwòrán. Ẹnìkan ń bẹ ń bẹ. Ẹ lóò, ṣọwọ́ ń yá o. Tálà ń bá sọ̀rọ̀ láti bò? Láti bo lẹ pè sà?
Ìrẹ́ ìtìrẹ́.
Ibo ni Ìjìrẹ́ wà?
Ìjẹ̀ṣà.
Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà mójú apànàdà, ọmọ ẹlẹ́ni àtẹ̀ẹ̀ka, ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. Ẹ bá mi gbàdúrà kan fún Àjíà Olókòtó ìyún Òkòtó Ànábì. Ẹ bá mi gbàdúrà kan fún wọn. Hello, hello.
Hello, hello, ẹ káàsán.
Ẹ bá mi gbàdúrà kan fún Olókòtó ní pápápá.
Ẹ àgbàdúrà fún wọn. Wọn ò ní ṣiṣẹ́ o.
Àmì o, àmì o, àmì o.
Agbára Ọlọ́run, wọn máa wọn kọ o.
Àmì o, àmì o, àmì o, àmì o. Ọ̀dà, ẹ gbọ́ béèrè mi yìí kẹ́ ẹ lè jẹ̀bùn sà.
Ok.
Ṣé ń gbọ́ o?
Mo gbọ́.
Ẹ parí òwe yìí, mo ti sọ lórí ètò yìí rí. Orí obìnrin ò ní burú títí kó má ní ìyá ọkọ. Ẹ parí ẹ̀.
Àwa ó lè di ẹ̀ ó dáa.
Ọ̀dà, bí iná bá ń jó lóko ńkọ́?
Ọ̀làwọ̀ gbówé o.
Ah! Láti Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà wé Olókòtó, ẹ jẹ́ n béèrè ìbéèrè yìí lọ́wọ́ yín lọ́wọ́ báyìí. Láàrin ẹ̀yin olórin tẹ́ ẹ jẹ́ olórin lábùjá yìí, Ọlọ́run ọba ti kẹ́ yín, ó ti fún yín nímọ̀. Ẹ̀yin tẹ́ ń fi mẹ́sẹ̀ẹ̀jì ṣọwọ́, ó ṣeé ṣe kí n má lè ka mẹ́sẹ̀ẹ̀jì yín. Ẹ ṣeun. Ọlọ́run ti fún yín nímọ̀. Àmọ́ ṣé ọkọ yín ọ̀ma wá, àbí mò ń bọ̀ kẹ́ ẹ tó dáhùn, ó ti rebété, àbí ọkùnrin ṣé ò ní máa wò ká ìyàwó mi bó o lẹ̀ ṣe ń ṣe é tẹ́ ẹ̀ tó fi ń dáa?
Gbogbo ohun tí mò ń ṣe náà ń support mi.
Gbogbo ohun tó tẹ̀ ń ṣe lọkọ yín mọ̀ sí, wọ́n sì fọwọ́ sí i.
Wọ́n fọwọ́ sí.
Wọ́n fọwọ́ sí i.
Bẹ́ẹ̀ni.
Wọn ò kò sọ́jọ́ kan pé irọ́ ò lọ bí báyìí.
Anyway, tí mo bá ti ní iṣẹ́ yá, bismillah.
Allahu Akbar. Ẹ ṣé ó wá wù yín, tẹ́ bá wò dáadáa, ṣé ẹ lè ó wù yín kẹ́ ẹ fi ṣẹ́ orin yàtọ̀ sí pé ẹ̀kọ́ kétra, ẹ̀kọ́ télọ̀, ẹ̀kọ́ gbogbo ẹ̀? Ṣé ó wù yín kẹ́ ẹ lè fi ṣe orin lọ́mọ lọ́wọ́, àti wípé ṣé dùnú yín ni pé kọ́mọ kan ó jọ yín nínú ọ̀rọ̀ olórin dé?
Inshallah. Iṣẹ́ orin, iṣẹ́ tó tọ́lọ́run pọ́nlé, tó lálùbáríkà ni. Ó kàn jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì nínú olórin, wọ́n ti bà á jẹ́ lọ́pọ̀lọpọ̀, so lẹ́lòmíì ò fi ní òun ò tiẹ̀ lè gbà kíyàwó òun tiẹ̀ kọrin.
Kó kọrin. Mò ń bọ̀. Ẹ̀ lóò sọ́wọ́ ń yà.
Ẹ̀lọ́, ọwọ́ yá wa, dúpẹ́ o.
Ta là ń bá sọ̀rọ̀ láti bò?
Bámidé ló ń sọ̀rọ̀ láti Abẹ́òkúta ń bí.
Láti Abẹ́òkúta, Ẹ̀gbá bá wa o.
Báwa wà báwa wà.
Ẹ bá ń gbàdúrà kan fún Kòtó Ànábì.
Àgbàládùra fún wọn máa rí ṣe o.
Àmín o.
Wọn ò ní rí wàhálà, wọn ò ní rí ìdààmú níṣẹ́ wọn.
Àmín o.
Wọn á máa ròkè.
Àmín o, àmín o. Ọ̀dà, ẹ wá gbọ́ ìbéèrè yìí sà, ṣé ẹ dáhùn ìbéèrè mi?
Màá gbìyànjú.
Ẹ wọ́n ní orí obìnrin ò ní burú kó má níyà ọkọ. Ẹ parí òwe hùn.
Ìyẹn ṣe bákan o.
Ọ̀dà, ẹ jẹ́ ń fún yín ní míì. Bí náà bá ń jó lóko ńkọ́?
Wọ́n ní màjàlá ló máa túfọ̀ ẹ̀ lé.
Màjàlá.
Ẹnì kiri tó máa ń fò kiri yẹn.
Àkè wá ṣe mọ̀jàlá wọ́n ń pè é, àmọ́
Bóyá màjàlá kó wọ́n ń pè lórúkọ kan.
Ọ̀dà, ẹ kiri tó máa ń fò kiri hùn. Lẹ́yìn ètò, wọ́n fi nọ́mbà mi ṣọwọ́. Ẹ fi nọ́mbà tẹ́ ẹ fẹ́ ká fi káàdì ṣọwọ́ sí, ẹ fi ṣọwọ́ sí mi. Ẹ gbà á dáadáa, àmọ́ wọ́n fún yín. Hello.
Hello, hello. Àbà àbà àbà, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀. Ẹ Òkòtó Ànábì, kó tó di wípé wọ́n béèrè ìbéèrè yìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti jẹ̀bùn, nọ́mbà mi tẹ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí lẹ́yìn ètò rèé: 08034865342, 08034865342. Ẹ fi àtẹ̀jíṣẹ́, message ní ẹ̀ ń pè bẹ́ẹ̀, ẹ fi ṣọwọ́ sí nọ́mbà tẹ́ ẹ fẹ́ kí a fi káàdì yín ṣọwọ́ sí. Ẹ fi síbẹ̀ pé nọ́mbà èmi ni lágbájá, nọ́mbà mi rèé. Ẹ wá jẹ́ ká mọ̀ bóyá MTN ní, Glo ní, Airtel ní, Etisalat ní. Ẹ jẹ́ á mọ̀. Ẹ jẹ́ ń gbé ọkàn yìí sí iná kó tó di pé ń dáhùn. Hello, hello. Tálà ń bá sọ̀rọ̀ láti bò?
Láti Gbọ̀ngàn ni o.
Láti Gbọ̀ngàn nípínlẹ̀ Ọ̀ṣun kọ́nù.
Bẹ́ẹ̀ ni o.
Ó kọ́ yín.
Olùfẹ́ ọmọ arọ̀gbọ̀n.
Ẹ ṣeun bàbá.
Kẹ́hìndé Ṣẹ́gun láti Gbọ̀ngàn ni o.
Èjìrẹ́ èjìrẹ́, ẹlẹ́mbẹ̀rún kábíyèsí bàbá mi.
Ẹ ṣeun ṣeun.
Ẹ bá ń gbàdúrà kan fókòtó Ànábì.
Ah, lágbára lọ́wọ́ Ọlọ́run bí ẹnu gbogbo ayọ̀ dáa.
Àmín, àmín, àmín.
Ó ti dá àkọ̀dá Ọlọ́run tó dé báyìí.
Àmín, àmín, àmín.
Etí mílò kan yà ní tí ò lè sọ ní fún ọ̀bànújẹ́ tù.
Àmín, àmín, àmín. Ọ̀dà.
Lọ́dọ̀ lọ́dọ̀ Ọlọ́run, ó ti dá àkọ̀dá Ọlọ́run tó dé báyìí.
Àmín o, àmín o, àmín o. Ọ̀dà bàá mi.
Ẹ ti bóni mu, ẹ bọ́ la mu.
Àmín àṣẹ Èdùmàrè, àmín àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín. Ọ̀dà.
Ẹ̀yìn mo tún gbàdúrà fún iléeṣẹ́ yìí lórúkọ Jésù, ẹ máa ní ọ síwájú ní o.
Àmín àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun bàbá.
Iléeṣẹ́ yìí ò lè jóná.
Àmín o, àmín o, àmín o.
Lágbára lọ́wọ́ Ọlọ́run, ọkùnrin ìgbọ́ lórúkọ Jésù, láti òní lọ òkè òkè ìgbéga Ọlọ́run bàdé òkè fún.
Àmín, àmín, àmín.
Ọlọ́run wọlá mẹ́ta, Ọlọ́run wọlá mẹ́rìnlá tó ṣe ṣe
Allahumma àmín, Allahumma àmín, Allahumma àmín. Ẹ ṣeun.
Jésù Kristu Olúwa wa.
Àmín. Bàbá, ẹ mọ tí ó ṣẹlẹ̀, ẹ pélé tẹ ẹ ṣe bẹ́ẹ̀ bá ti ṣe tán, ẹ fi nọ́mbà yín ṣọwọ́ sí mi. Ẹ fi ṣọwọ́ àbẹ́ẹ̀dáhùn ìbéèrè mi.
Ẹni bẹ́ẹ̀ níbi nọ́mbà sọ́wọ́ náà dé àwọn torí mo lè má gbàgbé rè.
Ẹ gbà, ẹ gbà náà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà náà, ẹ gbà káàdì. Ó lè má tóbi púpọ̀, àmọ́ ẹ gbà káàdì.
Ọ̀dà, ọ̀dà.
Kí ni ìyàtọ̀ láàrin àlọ́ àpamọ̀ àti àlọ́ àpagbè?
Ẹ ṣeun. Ìyàtọ̀ tó wà láàrin àlọ́ àpamọ̀ àti àpagbè ni pé àlọ́ àpamọ̀, èèyàn ó pè pé àlọ́ o, àlọ́ kí ni bọ́ máa mú tí ọmọ òkè ṣinṣin ni o. Àlọ́ àpagbè ó ní pé wọ́n kọrin sí yẹn. Àlọ́ àpagbè máa gùn.
Ó máa gùn.
Ó máa gùn.
Hey, ọ̀dà, ọ̀dà.
Ìṣẹ́jú 15 tó yọrí ẹ̀.
Ọ̀dà, ọ̀dà. Àlọ́ àpamọ̀ òun oníbèèrè kúkúrú, àlọ́ àpagbè làlọ́ onítàn lọ́bàtàn o. Ẹ bá mi gba àwọn ẹgbẹ́ yín nímọ̀ràn ní ṣókí, àwọn tẹ́ ẹ jọ ń kọrin, ẹ bá mi gbà wọ́n nímọ̀ràn.
Ìmọ̀ràn tí mo lè gbà wọn tí a jọ wà ní orí láyìn orin kíkọ náà ni pé ká nífẹ̀ẹ́ ara wa.
Ká nífẹ̀ẹ́ ara wa.
Ká mọ straight forward, ká má ṣe báyìí báyìí, torí ká sì ní ìwà dáadáa. Ìwà ní ń gbéni débi téèyàn ń lọ. Kì í ṣe ọgbọ́n, kì í ṣe mo mọ̀, kì í ṣe mo mọ̀ ju lágbájá lọ, kì í ṣe mo mọ̀ yẹn gan, àmọ́ ìwà àti ìbẹ̀rù Ọlọ́run náà ní ń gbéyàn débi téèyàn fẹ́. Kọ́lọ́n kó gbé gbogbo wa débi tá a fẹ́.
Àmín. Ẹ forí kan dágbére fáwọn ará ilé pẹ̀ tí ń lọlé, ẹ forí kan dágbére.
Àánú rẹ lórí mi Ọlọ́run, ìbùkún rẹ lórí mi lèmi ṣe ń dúpẹ́ o, mo pé lọ́lá lágbára Ọlọ́run. Iléeṣẹ́ táwa yìí kò ní jóná láéláé.
Àmín, àmín.
Iléeṣẹ́ táwa yìí, Ọlọ́run má jẹ́ ó dàrú, má jẹ́ ó bàjẹ́ o, lọ́lá oníṣẹ́ ńlá.
Àmín o. Àmín. Ẹ wò ó, títí ọjọ́ 8 tá a tún jọ máa pàdé. Ẹ wò Òkòtó Ànábì, ẹ sì tún rí òun àti òbí rere àtẹni. Ẹ wò, títí ọjọ́ 8 ọ̀hún, Samuel Olúbáyọ̀ Ọlámídé MC tó gba skiyaski miskiyaski yàgbà yaski, entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káfà tó níjọba òfìjọba kingdom. Ẹ nọ́mbà mi rèé lẹ́yìn ètò: 08034865342. Ẹ gbọ́ ọ dáadáa: 0803486.
5342. Olókòtò bàbá tún pè yẹ́ tún jẹ́ wa.
Masha Allah.
Masha Allah. Títí ọjọ́ 8 ọ̀hún, eré lójú owó rí, eré lójú gbogbo wọn máa rí. Ó ṣe kí ni o, ó dàbọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́ ń yá létò, ṣọwọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.